As President Electoral Commissioners in INEC, 5 for renewal, while 14 are for fresh appointments of 5-year term. 3 persons for appointment as non-executive directors of the board of the Central Bank of Nigeria: Mike Obadan, South-South, Justice Shia Nnabuko, Southeast, and Adeola Adetunji, Southwest, while Suleiman Afipo is for confirmation as commissioner to represent Southeast in the National Hajj Commission of Nigeria. An explosion occurred at the early hours of today in the premises housing the office of the Secretary to the Kogi State Government, Dr. Folashade Ayoade. Reports said the loud explosion was heard as journalists gathered to prepare for the day's assignments at the office premises next to the Kogi State Council of the Nigerian Union of Journalists Secretariat. It was confirmed that the explosion by the commissioner confirmed the explosion, adding that a package that looked like a bomb was left on the premises and the state police command immediately deployed the bomb disposal unit there to defuse it. The state commissioner of police said an investigation has also commenced to ascertain the incident. Ahead of the 2023 poll, Plateau State stakeholders of the All Progressives Congress have reiterated their call for the disqualification of the governorship flag bearer in the state, Dr. Nentawe Yilwatda Goshwe. The stakeholders, led by Jacob Gyang, Elder Victor Hussaini, and Musa Ado, in a statement claimed that they are privy to credible information that Goshwe, who served as Resident Electoral Commissioner of the Independent National Electoral Commission, was on the payroll of the University of Agriculture, Makurdi, long after the party membership register was closed. The stakeholders warned that the party may not have a valid candidate on the ballot at the poll if it remains adamant on the Goshwe candidacy. They drew the attention of the national leadership of the APC to an earlier petition where all other aspirants that refused to participate in purported primaries that produced Nentawe Yilwatda Goshwe as governorship candidate following alleged irregularities, and vowed to seek justice if the party fails to use the window period for substitution of candidates to right the wrongs. And moving on to sports, Ese Brume produced her biggest jump of the year in Oregon, United States, to become the first Nigerian athlete to win medals at two World Athletics Championships. She won the silver medal in Oregon, an upgrade to the bronze she won in Doha in 2019. The Olympic bronze medalist leaped 7.02 meters and finished behind Germany's Olympic champion Malaika Mihambo and Brazil's Leticia Oro Melo to take bronze. Team Nigeria, who had won no medals going into the final day, left the competition with two after Brume's feat and hurdler Tobi Amusan's record-breaking sprint, which saw her win the gold and becomes Nigeria's first ever world champion and world record holder. Fans took to social media after the 26-year-old made the jump that saw her earn Nigeria a second medal of the championships. And moving on to the foreign scene, Japan has executed a man convicted of killing 7 people in a stabbing rampage in Tokyo's popular Akihabara Electronics District in 2008. The Justice Ministry declined to immediately confirm reports to journalists that Tomohiro Kato had been executed over the attack, which began with him driving a truck into a crowd. Reports say Kato was arrested on the spot shortly after the attacks, in which he rammed a rented 2-ton truck into a crowd of pedestrians before getting out and randomly stabbing people. Police said he documented his deadly journey to Akihabara on internet bulletin boards, typing messages on a mobile phone from behind the wheel Of the truck and complaining of his unstable job and his loneliness. Prosecutors said Kato's self-confidence had plummeted after a woman he had chatted with online abruptly stopped emailing him after he sent her a photograph of himself. They further said that his anger against the general public grew when his comments on an internet bulletin board, including his plans to go on a killing spree, were met with no reaction. It was learned that the attack was Japan's worst mass killing in 7 years, and Kato was sentenced to death in 2011, a decision that was upheld by Japan's top court in 2015, while Kato's execution is the first in Japan this year and comes after three persons were hanged in December 2021. And that ends the evening news. Do join us at 7 for the major reports. Good evening.
Time flies, that's a fact. But you can always spread your wings and soar with time and navigate life the best that you can. Remember, you will never pass this way again. Make it count. Time. Do what it does. Keep moving. This is Julius. Thanks for listening. Please don't forget to like, comment, and share. Welcome to Mind Amazing.
Ìrọ̀lẹ́ ìròyìn ìrọ̀lẹ́ la mú wá fún yín. Kamil Abdulrahim lóníròyìn yín. Àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀yọ́, Kwara àtàwọn ìpínlẹ̀ míì ni wọ́n kóra jọ sáwọn olúùlú ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti ṣèwọ́de ìfẹ̀hónúhàn lórí ìyanṣẹ́lódì tẹ́gbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì gùnlé. Ìwọ́de náà lẹ́gbẹ́ òṣìṣẹ́ gbé kalẹ̀ láti fi pàkíyèsí àwọn lájọ̀lájọ̀ tọ́rọ̀ ètò ẹ̀kọ́ kàn ní orílẹ̀-èdè yìí lọ́nà àti wójútùú sí ìpèníjà tó ń wáyé lẹ́ka ètò ẹ̀kọ́. Ṣáájú làwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí ti kéde òní àti ọ̀la láti fi ṣèwọ́de ọ̀hún. Láti tẹ̀lé àṣẹ yìí ló mú káwọn òṣìṣẹ́ yíká ilẹ̀ yìí, nínú èyí tá a ti rí àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe ìwọ́de tí wọ́n ní agbègbè Ìkẹjà tí ṣolúlu ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ lọ́mọ sórí nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lè fàtìlẹ́yìn wọn hàn sí ẹgbẹ́ ASUU fún ti ìyanṣẹ́lódì ọlọ́jọ́ pípẹ́ tí wọ́n wà lẹ́nu rẹ̀ tí ìjọba sì kùnà láti gbégbèsè lórí ẹ̀. Ńṣe làwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ ya sójú pópó pẹ̀lú àkọlé lóníranran. Bẹ́ẹ̀ ni wọ́n tún fòfin de kíkó epo pẹtiró wọ ibùdó ìṣepo lọ́jọ́sí pẹ̀lú bí orílẹ̀-èdè yìí ṣe wá ń ṣàjọyọ̀ 60 ọdún tó gbòmìnira. Síbẹ̀ ńṣe ni ebi ọ̀pàgbà fọ́mẹ́kẹ́ ń kárí ilé kárí oko tí ọ̀pọ̀ sì wà nínú àìrí oúnjẹ òòjọ́ jẹ. Bákan náà ni ìwọ́de míì náà tún wáyé ní iwájú ilé ìjọba ní ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin tí yóò sì ṣẹ̀yìn ìyanṣẹ́lódì táwọn olùkọ́ fásitì gùnlé. Ńṣe làwọn olùwọ́de náà míì tún kóra jọ sójú ọ̀nà Murtala Muhammed ní ìpínlẹ̀ ọ̀hún fún irú ìfẹ̀hónúhàn yìí kan náà. Wáyé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà darapọ̀ máwọn ojúgbà wọn káàkiri orílẹ̀-èdè yìí láti fẹ̀hónú hàn fún bíjọba àpapọ̀ ṣe kùnà láti fòpin sí ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀-èdè yìí gùnlé àti bówó epo rọ̀bì ṣe gbówó lórí, ìpèníjà ètò ààbò àti àwọn ìpèníjà míì. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó ṣàkójọ NLC, TUC àti àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún láti fi béèrè fún àyípadà lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ náà ni wọ́n ń kọrin tí wọ́n sì gbé ọ̀kan-ò-jọ̀kan àkọlé lọ́wọ́ láti fi fòpin sí ìyanṣẹ́lódì táwọn olùkọ́ gùn lé. A ó rántí pé ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ti wà lẹ́nu ìyanṣẹ́lódì látòṣù kejì ọdún yìí nítorí bíjọba àpapọ̀ ṣe kùnà láti dáhùn sí ìbéèrè gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàrin àwọn méjèèjì. Ààrẹ Muhammadu Buhari ti fi lẹ́tà ṣọwọ́ sí ilé asòfin àgbà tí yóò fìdí yíyan onídàájọ́ Olúkáyọ̀dé Ariwoola múlẹ̀ gẹ́gẹ́ bí adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́tà yìí ló wà pẹ̀lú àlàkalẹ̀ òfin orílẹ̀‐èdè yìí tọdún 1999 tí wọ́n ṣàtúnṣe sí, tó sì lo àwọn òfin ọ̀hún láti fi lè jẹ́ kí wọ́n tètè buwọ́lu ìgbésẹ̀ ọ̀hún. Onídàájọ́ Olúkáyọ̀dé ló jẹ́ adelé adájọ́ àgbà lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn tí onídàájọ́ Tanko Mohammed ti fẹ̀yìntì lóṣù kẹfà ọdún yìí. Ààrẹ tún forúkọ àwọn 14 ṣọwọ́ gẹ́gẹ́ bí olùdarí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí, àwọn márùn-ún tí wọ́n yóò ṣàfikún sáà wọn àti yíyan àwọn 14 tuntun míì tí wọ́n yóò lò sáà ọlọ́dún 5 míì. Ààrẹ tún forúkọ àwọn mẹ́ta kan ṣọwọ́ gẹ́gẹ́ bí ọmọ ìgbìmọ̀ àjọ tó mójútó báńkì àpapọ̀ ilẹ̀ yìí, Mike Ọbàdàn láti gúúsù gúúsù ilẹ̀ yìí, Yusi Titia Mbako láti ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí àti Adéọlá Adétúnjì láti ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí, tí wọ́n sì forúkọ Suleiman Afikpo náà ṣọwọ́ gẹ́gẹ́ bí aṣojú láti ẹkùn ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí nínú àjọ tó mójútó iṣẹ́ Hajj lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbáradì ìdìbò ọdún 2023, àwọn ìkan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti pè fún kí wọ́n fagilé orúkọ Ọ̀mọ̀wé Nentawe Yilwatda Godswill gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Plateau lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Àwọn lóókọ lóókọ nínú ẹgbẹ́ náà lábẹ́ ìdarí àwọn aṣáájú wọn Jacob Pyang, Alàgbà Victor Hussaini àti Musa Ado, nínú àtẹ̀jáde tí wọ́n fi síta ni wọ́n ti jẹ́ kó yé ni pé àwọn rí gbọ́ pé Ọ̀mọ̀wé Godswill tó jẹ́ alámòjútó àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ náà tó ń gba owó oṣù gẹ́gẹ́ bí òṣìṣẹ́ fásitì ètò ọ̀gbìn Makurdi ti forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC kò tí ì kásẹ̀ ńlẹ̀. Àwọn èèyàn náà ni wọ́n ní ó ṣeéṣe kí ẹgbẹ́ òṣèlú má ní díje láti inú ẹgbẹ́ náà tí Godswill bá fi lè kùnà láti lè wẹ̀ yánkànkàn nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án.
Ohun abúgbàmù kan dún láfẹ̀mọ́jú ní lẹ́gbẹ̀ẹ́ ilégbèé akọ̀wé ìjọba ìpínlẹ̀ Kogi, Ọ̀mọ̀wé Fọláṣadé Ayọ̀adé. Ìròyìn fi hàn pé ohun abúgbàmù náà làwọn èèyàn ṣàdédé gbọ́ lásìkò táwọn oníròyìn kóra jọ láti gbáradì fún iṣẹ́ òòjọ́ wọn ní sẹkítẹ́rìàtì ẹgbẹ́ oníròyìn tó súnmọ́ ilégbèé akọ̀wé ìjọba náà. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Kogi, Edward Ebuka, ló fìdí èyí múlẹ̀. Ó fi kún pé nǹkan tí wọ́n pọ́n lẹ́gbìnrin tó dàbí àdó olóró ni wọ́n jù sínú ọgbà náà, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti tètè gbé ìgbésẹ̀ láti fi àwọn òṣìṣẹ́ rẹ̀ ṣọwọ́ síbẹ̀ lọ́nà àti tètè dẹ́kun ohun abúgbàmù náà. Ọ̀kan lára àwọn eléré ìdárayá ọmọ orílẹ̀-èdè yìí, Ese Brume, ti fìtàn tuntun balẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí tí yóò gba àmì ẹ̀yẹ lágbọn àwọn tó ń fò lórílẹ̀-èdè yìí níbi ìdíje àwọn eléré ìdárayá lágbàáyé ní Oregon lórílẹ̀-èdè Amẹ́ríkà. Brume ló gbégbá orókè lẹ́yìn tó gbàmì ẹ̀yẹ sílfà níbi ìdíje tó ń lọ lọ́wọ́ náà lẹ́yìn tó gba àmì bàbà bronze lọ́dún 2019 ní Doha. Malaika Mihambo ọmọ ilẹ̀ Germany ló ṣe ipò kínní, tí ọmọ ilẹ̀ Brazil Lexi Oro Melo sì ṣe ipò kejì. Ese Brume àti Tóbi Amusan nìkan ló gbàmì ẹ̀yẹ fórílẹ̀-èdè yìí. Amusan ló kọ ìtàn tuntun gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó gbàmì ẹ̀yẹ góòlù, tí èyí sì jẹ́ àkọ́kọ́ irú ẹ̀ káàkiri àgbáyé.